Ẹ̀yin èèyàn wa, mo kí wa ní gbogbo ibikíbi tí a bá wà. Ìròyìn tí kò dùn mọ́ni nínú rárá rárá. Ah, nínú ìròyìn yìí kò dùn mọ́ni nínú. Breaking news: iléeṣẹ́ gbajúgbajà òkọrin gospel Yínká Ayéfẹ́lẹ́ Music House nìbàdàn, 109.5 FM ní Challenge ní ìlú Ìbàdàn, ó ń gbaná lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n àwọn panápaná wọ́n wà ń bẹ̀. Kí Ọlọ́run kó fún wọn pa ni o. Ẹ ṣáà mọ ọ̀rọ̀ wọn nínú Nàìjíríà, ẹ mọ ọ̀rọ̀ wọn, ẹ mọ ọ̀rọ̀ àwọn panápaná. Wọ́n lè débẹ̀ ń sìn wọ́n lómi tán. Kọ́lọ́run kó fún wọn pa ni o. Ẹni tó bá dé Music House nìbàdàn, ẹ kí ajé kújòkó o. Ẹ rántí, ṣé ẹ ò gbàgbé? Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ rántí? Ẹ rántí jọ́ kínní àná nígbà tí gómìnà tó lọ nílùú Ìbàdàn tí wọ́n demolish Music House, ó wá di ilé ọba tó jóná, ẹwà ló bù sí. Nígbà náà lọ́hùn, wọ́n wó Music House Ìbàdàn, Music House Yínká Ayéfẹ́lẹ́, wọ́n wó, ṣùgbọ́n wá tún kọ́, ó wá di ilé ọba tó jóná, ẹwà ló bù sí, òun ló wá dà. Ṣùgbọ́n nísìnyí, èní jẹ́ ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2025, ní nǹkan bíi dédé agogo 10 alẹ́ yìí nínú ẹ̀ náà ló ti bẹ̀rẹ̀. Ó ń jó, kì í ṣe díẹ̀. Ṣé mọ̀ pé YouTube ó ní àwọn nǹkan tí a ò lè fi hàn lórí YouTube, òun ló fà á tí a ò ní lè fi ṣó ibi tí iná yẹn ti ń jó gangan ló ní pàtó níbi tó ti ń jó. Ṣùgbọ́n nínú fọ́nrán tí mo fẹ́ fi hàn yìí ló ní mọ́ńbé, ẹ̀ẹ́rì Yínká Ayéfẹ́lẹ́ fúnra ẹ̀, ó wà lórí wíṣí ẹ̀ tẹ́ ẹ mọ̀, ó wà lórí wíṣí ẹ̀. Ó dà pé òun gan fúnra ẹ̀ ló kọ́kọ́ ń ṣe, òun fúnra ẹ̀ ló kọ́kọ́ ń ṣe fọ́nrán yẹn kó ló di pé wọ́n wá gbà lọ́wọ́ ẹ̀ tán wá bá ń ṣe. Tẹ́ bá dórí péjì Yínká Ayéfẹ́lẹ́, ẹ̀ rí nǹkan tó gbé sẹ́ẹ̀, ó bú sẹ́kún ni torí ajé kù. Tírí ẹ̀ frequency ló wà ń bẹ̀ yẹn, Tiwantiwa FM, Tiwantiwa ó wà nínú the same place, Blast FM ó wà ń bẹ̀ pẹ̀lú 109.5 tẹ́ ẹ mọ̀ yẹn, ó wà ń bẹ̀. Torí èmi ò ń gbọ́ rédíò méjì o, ẹ̀yin èèyàn, mo ń sọ̀ ń tọ̀rọ̀ fún yín. Tí n bá ti jí láàárọ̀, tí n bá ti yí sí orí Fresh FM, mi ò ń gbọ́ gbogbo rédíò tí mò ń gbọ́, Fresh FM ni mò ń gbọ́, tèkó, tàkúrẹ́, tèkìtì àti ti Ìbàdàn. Ti Ìbàdàn yìí ni oníṣọ̀nsọ̀n tí mò ń gbọ́, nítorí pé ẹ má jẹ́ ká tan ara wa. Ọlọ́run mọ̀ọ́mọ̀ kó àwọn èèyàn gidi, ó fi rọ̀gbà Yínká Ayéfẹ́lẹ́ ká. Honestly, àwọn tó ń wà lẹ́ tó ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, àwọn èèyàn gidi ni wọ́n o. Ọlọ́run gbọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo fọ́nrán yẹn ná ká tó tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ̀yin èèyàn wa, ẹ ṣáà ti rí, ẹ ti rí fọ́nrán yẹn. Ó jẹ́ ohun tó bà nínú jẹ́ o. Kí Ọlọ́run kí ó fi òfò rẹ̀ mí, kí Ọlọ́run kó fi òfò rẹ̀ mí.
Nílọ́po nílọ́po ni Ọlọ́run á fi rọ́pò fún brọ́dà wa Yínká Ayéfẹ́lẹ́. Ìjẹ́ ẹjẹ́ mọ̀ wípé wọ́n fẹ́ ṣe 10 years anniversary tí wọ́n dẹ̀ ń múra ẹ̀ lọ́wọ́ gidi gan. In fact, wọ́n náà fẹ́ ṣe raffle draw. Wọ́n park mọ́tò síwájú Fresh FM tí wọ́n ní ẹnìkan ló máa jẹ mọ́tò yẹn ní ọjọ́ yẹn nígbà tí wọ́n bá ṣe raffle draw yẹn. I think ₦2,000 ni wọ́n ń ta ticket. Ọ̀kadà wà ó táwọn èèyàn máa jẹ. Bí Yínká Ayéfẹ́lẹ́ ṣe ń ṣe nìyẹn ní gbogbo ìgbà o. Mọ́tò wà, kí náà pé márúwá, márúwá wà ńlẹ̀. In fact, ilé three bedroom flat tí wọ́n ti kọ́ ó wà ńlẹ̀ tí wọ́n ní èèyàn kan náà ló máa jẹ ní ọjọ́ yẹn, tó wà ńlẹ̀ tí wọ́n ti ń ṣe advert ẹ̀, tí wọ́n ń kéde ẹ̀ lọ́wọ́ kíkankíkan. Wọ́n lẹ́yìn máa jẹ ilẹ̀, a plot of land. Kí la wá ti fẹ́ pẹ̀lú eléyìí? Ṣé kì í ṣe pé àwọn èèyàn ń ṣe ìlara arákùnrin yìí ni? Torí àwọn á máa wò pé ibo ló ti ń rí gbó nǹkan tá a fẹnu sọ kì í ṣe nǹkan díẹ̀, nǹkan tá a kà sílẹ̀ kì í ṣe nǹkan díẹ̀. Mọ́tò, káà, èèyàn fẹ́ jẹ mọ́tò, three bedroom flat ó wà lára nǹkan tí èèyàn kan máa jẹ ní ọjọ́ yẹn. Plot of land, kẹ̀kẹ́ mọ́rúwá, ọ̀kadà àti àwọn machine tí wọ́n fi ń àwọn machine àwọn tailor tó ń ránṣọ lóríṣiríṣi, many many things tí àwa ò lè dárúkọ. Ìwọ̀nba tá à ń gbọ́ nínú advert náà là ń sọ yẹn, torí I'm a lover of Fresh FM Ìbàdàn, mi ò fi ń ṣeré. Tí n bá wà lẹ́nu iṣẹ́ látàárọ̀ tí màá fi close earpiece, I will listen to Presley Press tí Lulu máa ń ṣe. Lẹ́yìn ìgbà àgbọ̀ àgbẹ̀ Fresh Sport, àgbẹ̀ sport, ká tó wá gbọ́ àjá àbálẹ̀ lóríṣiríṣi àwọn ètò wọn lólọ́kan jọ̀kan tó wà so interesting. Àwọn èèyàn tí Ọlọ́run fi rọ̀gbà yín Ayéfẹ́lẹ́ ká ní Fresh FM 109.5 FM Ìbàdàn yẹn, ah, èmi tí wàá máa ń béèrè pé àmì ìrírú Ọlọ́run rí àwọn program wọ̀nyẹn, àwọn tó, in fact, they are too much. Globe yìí, I will change this globe tomorrow. Honestly, àwọn èèyàn tí Ọlọ́run bẹ́ẹ̀ náà, ṣé tí Èkó náà lẹ fẹ́ listen sí, àbí ti Àkúrẹ́, àbí ti Adó Èkìtì, àbí ti Òṣogbo, àbí ti Abẹ́òkúta? Èwo lẹ fẹ́ gbọ́? Gbogbo South West state, gbogbo ẹ̀ pápátá ni wọ́n ní station sí. Bákan náà, wọ́n náà ti ń ṣe ti Kwara State ń sìn, bẹ́ẹ̀ náà ni ti Kogi State. Ó gbalẹ̀, ó milẹ̀ tìtì Yínká Ayéfẹ́lẹ́. Ah ah, iná yẹn pọ̀ o, ẹ̀yin èèyàn, kò ṣeé fi hàn ní iná yẹn pọ̀ o, iná yẹn pọ̀ o. Ibi tí mo ti kọ́kọ́ rí, mo kàn ní kí tiẹ̀ lọ ka news Daily Post ni mo bá rí pé Fresh FM Ìbàdàn on fire. Kí ló ń ṣẹlẹ̀? Ni mo bá kà á, the first page, ó dà pé orí page táwọn náà ti gbé, orí page Samuel Ìbíkúnlé Arúgbó Boys, ibẹ̀ náà ni wọ́n ti gbé. Samuel Ìbíkúnlé òun ló máa ń ṣe fún wọn tán ní every Thursday after tí wọ́n bá ti ka àjà àbálẹ̀ tán, I mean ó gbẹnu tán, every Thursday ni wọ́n máa ń ṣe fún wọn tán. Wọ́n ṣe lánàá. Kí Ọlọ́run kó fòfò rẹ̀ mí o. Àdúrà ní ká máa gbà fún arákùnrin wa, bàbá wa, ọ̀rẹ́ wa, ẹ̀gbọ́n wa, Yínká Ayéfẹ́lẹ́, tí a ti mọ̀ tí kì í ṣe ní tó ti ń gbóhùn sáfẹ́fẹ́ kọrinkọrin. Gbogbo iná lẹ mọ ìtàn Yínká Ayéfẹ́lẹ́ pẹ̀lú bàbá wa Kọ́lá Ọláwuyì àbí Gbẹ́ngà Adébóyè la fẹ́ sọ ni. Gbogbo àwọn wọ̀nyẹn náà ní tán jọjọ wà papọ̀ ńgbà yẹn. Ìfà pẹ̀lú bàbá wa Gbẹ́ngà Làwán wọ́n sì wà títí dè ní tọ́lọ́run á dẹ̀ lọ́ra ẹ̀mí wọn fún wa. Ọlọ́run kó fòrú rẹ̀ mí o. Àdúrà ní ká máa gbà. Kélé ìlú la fẹ́ sọ. Iná yẹn kì í ṣe díẹ̀ o. Tí ẹ bá rí iná bó ṣe ń hùlà hùlà, kì í ṣe díẹ̀ nínú yẹn. Ọlọ́run á jẹ́ kí àdúrà tá à ń gbà ní pé àárọ̀ ọ̀la àwa ń gbọ́ kúlẹ̀kúlẹ̀ nǹkan tó rí lè ṣẹlẹ̀, kó má lọ jẹ́ solar, torí bí wọ́n ṣe ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta, wọ́n láwọn solar ńlá ná, àwọn solar ṣe mọ̀ anything tí wọ́n bá ti di pé wọ́n gbé wá Nàìjíríà, táwọn Nàìjíríà náà ti ń ṣe tiwọn, wọ́n ti ti ọwọ́ bọ̀, á di ayédèrú. Èmi dẹ̀ mọ̀ pé Yínká Ayéfẹ́lẹ́ náà lè lọ kó ẹ̀ lọ ra gbàǹtú ẹ̀yọ̀ ẹ̀ solar àti mọ̀ nǹkan tó rí lè ṣẹlẹ̀. Kì í ṣe Nàìjíríà nìkan ni iná ti ń yó, but ó common ní Nàìjíríà ju other country lọ. Ó common ní Nàìjíríà, iná ṣáá ni all the time. Iná, iná lálẹ́ hù níbì kan, Iná jóbì kan, iná jóbì kan, ó common ní Nàìjíríà than other places tí a mọ̀ lọ. A mọ̀ pé àwọn part of Europe, irú time tá wà ń sìn, irú time tá wà ń sìn ní iná máa ń jó tí òrùrù máa ń mú gan. Iná àkọ̀dédé lálẹ́ kò fúnra ara ẹni tí ò sẹ́ni tó dẹ̀ débẹ̀, kò sẹ́ni tó finá sígbó tí oòrùn yẹn bá ti pọ̀ jù. Mo rántí last year, in fact, ó ń ṣẹlẹ̀ ń sìn láwọn other European country. Mo rántí last year, ah, mo wà Nàìjíríà time yẹn, iná yẹn ti pọ̀ jù, iná àkọ̀dédé làyọ ni fúnra ẹ̀. Èmi mọ̀ pé kì í ṣe time oòrùn nísìnyí, rainy season lẹ́wọ̀n Nàìjíríà ń sìn, tóòrùn tójò ń rọ̀ every day. We don't really, èmi kọ̀ guess ni pé nǹkan tó lè ṣẹlẹ̀, mò ń wò pé bí solar toró sábà máa ń ṣẹlẹ̀. Àwọn panel solar tó ń gbé sórí ilé yẹn is very wrong. Ẹni tó bá fẹ́ ṣe solar, tó bá fẹ́ ṣe solar, tó bá fẹ́ ṣe panel, ẹ lọ ṣe panel separately. Ẹ ṣe panel bí ilé adìyẹ, ẹ mọ àwọn ilé adìyẹ tó máa ń kàn yẹn, ẹ lọ ṣe panel yẹn bẹ́ẹ̀ bọ̀ pé ẹ lọ ń ṣe panel solar sí orí ilé tí kì í ṣe decking tó jẹ́ àwọn orílẹ̀, àwọn orílẹ̀ oníkíní wọ̀nyẹn ni ó dangerous gan. Ó lè laná at any time. Bẹ́ẹ̀ni, ó lè laná at any time. Mo kàn fi lè fi sin wa nígbẹ́rẹ́ pàkọ́ ni. Kí Ọlọ́run ọba kó bá wa dá ibi dúró, kọ́lọ́n kó dẹ̀ fòfò rẹ̀ mí. Ohun tí a mú wá nìyẹn o. Àdúrà náà ni brother wa Yínká Ayéfẹ́lẹ́ ní kẹ́ bá wa tẹ̀ sí comment section. Àbúrò ò ní ṣẹlẹ̀ sí wa. Thank you.